Success Point, bring it on.
Ó tún níwá mẹ́wàá Alákẹ́ olórí aya Adéwálé Akórèdé Lẹ́gùṣì ọba. June 16 láyájọ́ ta fi ń ṣèrántí ọjọ́ ìbí Adédọ́lápọ̀ mọ́ fi ṣàṣemọ́ o.
Ó tún níwá mẹ́wàá Alákẹ́ olórí aya Adéwálé Akórèdé Elégùṣì ọba. June 16 láyájọ́ ta fi ń ṣèrántí ọjọ́ ìbí Adédọ́lápọ̀ mọ́ fi ṣàṣemọ́.
Ẹ̀yin ó tún níwá mẹ́wàá Alákẹ́ olórí aya. Ẹ̀yin ó tún níwá mẹ́wàá Alákẹ́ olórí aya Adéwálé Akórèdé Elégùṣì ọba. June 16 láyájọ́ ta fi ń ṣèrántí ọjọ́ ìbí Adédọ́lápọ̀ mọ́ fi ṣàṣemọ́. Ọmọ Ìwó lódò ọba ẹ̀ máa ṣàmọ́dún o.
Ó tún níwá mẹ́wàá
Ó níwá mẹ́wàá.
Adéwálé Akórèdé Elégùṣì ọba.
Elégùṣì
June 16 láyájọ́ ta fi ń ṣèrántí ọjọ́ ìbí Adédọ́lápọ̀ mọ́ fi ṣàṣemọ́.
Mo ń lọ lánàá ṣàdédé ní fóònù mi dún. Mi ò tètè gbé, mo rò pé fúláàṣì ló jẹ́. Ká má fọ̀rọ̀ gùn làwọn mọ́nìjà mi bá gbé. Ẹ̀ ló ta ló sọ̀rọ̀ ló bá dáhùn pẹ̀ wà tó mi. Wọ́n lájà kan bí ẹ máa dákúnṣe ò gbàgbé wa. Ní June 16 ọjọ́ ìbí Àlàkẹ́ ni mo bá fò sókè tí dunnú tayọ̀ Àkànbí. Ẹ̀ ni mo bá fò sókè tí dunnú tayọ̀ Àkànbí o. Yes, torádé dọ́là kò ń ṣẹni tẹ́nìkan lè gbàgbé. Ọmọ wọn níwò Ìwò lódò ọba ìlú ńlá. Atẹnigbọrẹ gbàlúbáríkà ìlú ńlá. Atẹnigbọrẹ gbàlúbáríkà mọ̀ níwò. Ṣẹ̀wá mọ́ríngì tó ń tẹ́mi kan lò sí fún. Kéwú tó pè jáde lẹ́nu sóhun sani ìsàjà. Ẹ̀yin kó ló sì jáde kó lówó wọlé làwọn fẹ́ wá tómi lóní kákan bí kọrin kàlàkẹ́ o.
Ó tún níwá mẹ́wàá Alákẹ́
Kó ló sì jáde kó lówó wọlé
Akórèdé Elégùṣì ọba.
Ọba.
June 16 láyájọ́ ta fi ń ṣèrántí ọjọ́ ìbí Adédọ́lápọ̀ mọ́ fi ṣàṣemọ́.
Ẹ̀yin bàbá tó bí ẹ lọ́mọ Ìwó lódò ọba ni wọ́n o. Ẹ̀yin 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 yes. Màmá tó bí ẹ lọ́mọ ọmọ lọ́fà máa jọ ni wọ́n. Sista Dẹ́dọ́là kò fi fẹ́ràn mi Àlàkẹ́ lákòókò 16 June. Yọmọdé mi ládé mọ́mí Ọ̀làmídé làwọn kí. Ẹ̀rí fi Olúwa ṣe bí mọ́mí yìí ló lè ní. Olórí Adéwálé Akórèdé ìyá wa. Kábíyèsí. Yes, ọmọbẹ Lẹ́gùṣì kàdé pẹ́ lórí bàbá wa. Bàtà pẹ́ lẹ́sẹ̀ irùkẹ̀rẹ̀ ajẹ́ dàbí ọ̀kín. Àṣẹ wà. Borí yín bá wẹ́ dákun ẹ má gbàgbé Àkànbí. Ọmọ Ìlọrin ni mi dákun dábọ̀ jà kò mí wó.
Ó tún níwá mẹ́wàá Alákẹ́ olórí Adéwálé Akórèdé Elégùṣì ọba.
Àmín àṣẹ àṣẹ àmín. Ọba.
June 16 láyájọ́ ta fi ń ọjọ́ ìbí Adédọ́lápọ̀ mọ́ fi ṣàṣemọ́.
Elégùṣì ọba. Elégùṣì. Àlàkẹ́ long life and prosperity mọ̀sàmí o. Yes. Long life and prosperity Àlàkẹ́. Ìgbọ́dún bí ọdún kẹ́kọ́ lọ́mọ fẹ́ yìí ṣàṣemọ́. Níwòye mìíràn kọ́ ló ń ṣàlékún oore. Ọmọ tó bí èyí tó kọ́ lọ́njọ́ pọ̀ kàn jẹ̀yànjú. Olórí láfihàn Adéwálé Akórèdé. Ọbẹ̀ Elégùṣì tọ́mọ aráyé fọlá ẹ̀ tọrọ. Mo gbójú sókè mo bẹ lọ́hùn mi fàlàkẹ́ o. Ẹ̀yin mo gbójú sókè múrawọ́ ẹ̀bẹ̀ sọ́ba mi. Ilé kábíyèsí ọbẹ̀ Elégùṣì kò mà ṣe tún. Ọba fún yín lẹ́sìn ẹ lówó ẹ̀dẹ̀ tún lẹ́wà mọ́ o. Kábíyèsí o. Ẹ̀yin ìfẹ́dọ́lápọ̀ ká mọ̀ wá ẹ̀ tí bó dẹ̀ mi o. Àṣàjọmọdé ajá gbàlagbà wọn ò ní jú wa gbé. Ẹ̀yin Àlàkẹ́ o, sógbà tó nílùú mi wí. Ẹ̀yin bá gbọ́ mi.
Àlàkẹ́ bá gbọ́ mi.
Ẹ̀yin Àlàkẹ́, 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 Àlàkẹ́ bá gbọ́ mi.
Àlàkẹ́ bá gbọ́ mi.
Ọmọdé mi ládé òní sẹ́kú.
Àmín.
Ọlámídé òní àpò.
Àmín.
Ẹni tí Olúwa òní sọnù.
Àmín.
Ẹwà tómi lọ́la Àjíkẹ́ Adé. Àbúrò rẹ̀ màmá ló ní kákan bí lùlù fún ẹjọ́.
Ọjọ́ ìbí èmi mú jójó Àlàkẹ́ o.
Ọdún ní wa mẹ́wàá Àlàkẹ́ olórí aya. Adéwálé Akórèdé Elégùṣì ọba. June 16 láyájọ́ tàbí ṣèrántí ọjọ́ ìbí